Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó rí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ ìdúpọ̀ o. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó rí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpọ̀ o. Ìrírí o.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrírí tó jọjọ́ orí lọ, omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run. Àwíyá àgbà ọpẹ́ ní gbogbo, àlàyé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin.
Àròyé báyìí ni wọ́n kí wọn nílé arọ́.
Ìjọba tó ń ṣètò ayé mi ní ọ̀rùn kò dàrú ọlọ́run tó yìí o, ó tó yìí o.
Àròkọ gbọ́dúndé báyìí ni tàwọn tàgbẹ̀.
Lọ́tún ló sì congratulate.
Òyà òyà àbójúgoro àbẹ́kù ẹwà ní tónídìrí.
Ìgbà ìjẹ́ lọ́ba fẹ́ yí ṣe, má padà kọ ayé mi lójú.
Lógun ọ̀fẹ́ báyìí ni wọ́n ń káwọn tó bá jẹ́ jagunjagun.
Látúbà òyà mo dúpẹ́ ọlájẹ́
Èké awo ó yàtọ̀ sí tọ̀gbẹ̀rì. Àsàlámù àlékún là á kí gbogbo ọmọlẹ́yìn ànábì pátá.
Ojú rí ẹsẹ̀ ẹ̀gbọ́n àríyàn, ọwọ́ àṣẹ.
Bóníkálukú ṣe ń ṣe tiẹ̀ ó kúkú yàtọ̀ ọ̀tọ̀.
Pẹ̀lú iná ló ti jáde nínú ayé tẹ́nìyàn tó lè là iṣẹ́ ọjọ́ kan pọ̀.
Nàìjíríà, Nàìjíríà,
Bèrè ọ̀rọ̀ lọ́wọ́ olóògùn.
your children are crying in poverty circles.
Má jẹ́ kó mọ̀ pé kò rọrùn, bọ́bá tó bá dé ẹ̀jẹ̀ wọn, ológun ènìyàn ló.
Nigeria was once my country where my parents were born in the place of joy and pleasure.
Adé ìyànjú tó dáṣe là, àṣepẹ́kọ̀ bá fi dé wa. Ìgbà wo ló
Orílẹ̀-èdè yìí, gbogbo ayé ni wọ́n wá nanu mọ́ ń jẹ kiri.
Tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Ebi ọ̀kàjà fọwọ́ mẹ́kẹ́ ń paráàlú.
Lágbájá tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Owó ojú ẹ̀ ti ń ṣòro.
Gbogbo ẹni tí ń bẹ́nu mẹ́ta ló mọye tí ń bọ́ lápò ara wọn.
Lórí ọkọ̀ jáde mi, bọ́dọ̀ ṣe lè ṣe bí ẹni tó sọnù.
Gbogbo ẹni tó ti tó gbéyàwó sílé, ẹ̀rù ń bà á látàrí wípé òun kò lè dẹnu bọ́.
Nínú owó ṣe lè máa jí máa sùn, kó dẹ̀ má ronú àti ná.
Ohun tó ṣẹlẹ̀ látàyà àjẹta jẹ́ àmọ́ réètì tí òṣì àtìṣẹ́ àtẹbí fi ń paráàlú.
Ìmọ̀ ti gbé jọba, owó tó kọ̀ yín sí mi àná.
Gbogbo ẹni tó ń sọ pé wọ́n fọmọ rúbọ ńbàdàn, ṣé wọ́n lọ fọmọ rúbọ lánàbra ni?
Táyé wádìí ọlá ìmọ̀.
Àwọn tí wọ́n tún kú lábújá lónìí, ṣé wọ́n fi wọ́n rúbọ ni? Ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ pé ìṣẹ́ àtòṣì ń pọ̀ sí láwùjọ wa ni.
Ọ̀rẹ́ wa, omi ló lọ́kọ̀ bí tí wọ́n mọ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́
Bàbá kárẹ́ẹ̀tì nìbàdàn, àrí 34,
àkọ́bí wẹ́mi. Wọ̀nyí wọ̀nyí àfi bí ọ̀gá, ọ̀rọ̀ ẹ̀ sábà
àrí bí 20 l'Anambra,
tí mo mọ̀, kò pẹ́ méjì débi.
àrí 10 l'Àbújá.
Àtòyé ti pọ̀ jù, owó Ọlọ́run ló fi fún ẹ.
Bàbá ń gbọ́ December kó mọ̀ kó wa lọ́mọ lọ, kó mọ̀ kó wa lẹ́bí lọ, bíi December 2024 kọ́.
Iṣẹ́ alákọ̀ọ́bí.
Ọmọye èèyàn tó kú lẹ́nu ìjẹta sóní níbi wípé wọ́n ń wá ohun tí wọ́n fẹ́ jẹ.
Òye kọ́dà mọ̀.
Bọ́n bá sọ wípé mọ́jà tí ohun tá a fẹ́ jẹ ká gbọ̀nà ọ̀run lọ bí àwọn tó kù yìí kọ̀. Nítorí ohun tí wọ́n fẹ́ gbà, palliative tí wọ́n fẹ́ jẹ ló sọ ọ̀pọ̀lọpọ̀ dèrò ọ̀run.
Adé omi ló ń lò tó ṣìnà fún wàhálà ìṣiṣẹ́ máa ló ṣe. Ó tó báyìí ara mi.
Ìṣẹ́ àtòṣì. Ọ̀rẹ́ mi kan pè mí lọ́sàn-án yìí.
Àbí sọ̀mọ̀rí adé.
Ó ní grandpa àti grandma kò ń pé kóun fowó nǹkan ọdún ránṣẹ́.
Méjì lèèyàn nínú ayé.
Ó lóun ò tiẹ̀ mọ̀ kan tóun ó sọ.
Blessing àbí blessing alákọ̀ọ́.
Mo ní bọ́ bá ṣe 20,000, tètè fi ránṣẹ́ o.
Blessing.
Ẹnìkan ọ̀rẹ́ nìkan bínú sí là ń lò lọ láwùjọ yìí.
Ó tiẹ̀ jẹ́ wípé gan ní
Sórílẹ̀-èdè la wà yìí.
sọ́ba kan. Ṣùgbọ́n náà ló rẹ̀ sámọ̀dà owó pé wọ́n ṣiṣẹ́ lọ.
Gbogbo ẹni tó bú Oríyọmí, tó bú Naomi,
Àkànbí adé mi dá mi
bó ló ṣe wá jẹ́ sáwọn náà ni wọ́n lọ pààyàn l'Anambra, àbáwọn ni wọ́n pààyàn nílùú Àbújá tá a mọ̀ sí Federal Capital Territory? Kò sí nǹkan tó ń pààyàn, àwọn ìjọba wa ló fún ayé pinpinpin máwọn èèyàn tí àwọn èèyàn fi ń kú.
Orí iṣẹ́ àkọ́kọ́ tíjọba gbọ́dọ̀ ṣe òun ni protect the life and properties of the citizens. Ṣé wọ́n wá protect ẹ̀? Ṣé wọ́n dáàbò bò ó? Bọ́jẹ̀tì ni wọ́n ń gbé káàkiri. Bọ́jẹ̀tì tí ò ṣaráàlú láǹfààní. Tàríìfù náà gbówó lórí. Oúnjẹ ní kí ló ṣubú tẹ̀wọ́n. Sọ nǹkan tí o lè fowó gidi rà. Bọ́n fẹ́ ra lásán tó fẹ́ ra beverages sínú ilé, ó mọ̀ ná 40,000 every week. Báwọn ọmọ bá lọ léèwé, gbogbo èmi làwọn súwìtì bisikíìtì ó ti dodidi owó. Gbogbo baálé ilé kanra náwó ni. Ọmọ tá a bí à ń kanra ká tó náwó lé wọn lórí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Èèyàn mélòó ló ti rẹ́dìyẹ? Láyé ìgbà kan tí December bá bọ̀ báyìí, oníkálukú lẹ́yìn kùlé yóò ti sin ẹdìyẹ lọ. Èèyàn mélòó ló lẹ́dìyẹ lẹ́yìn kùlé? Ọmọ gbọ́ cockerel mi ń sìn o. Ọmọ gbọ́ broilers ni mò ń sìn o. Mo ti fún wọn ní finisher, grower ni mo kọ́kọ́ fún wọn. Èèyàn mélòó ló sin ẹdìyẹ lẹ́yìn kùlé? Nítorí oúnjẹ ẹdìyẹ gan tí wọ́n ju oúnjẹ tá à ń jẹ lọ. Tàwa ní pa aráàlú lẹ́kún? Ta ní dẹ̀mí aráàlú légbodò? Ìjọba ni. Ẹ jẹ́ aláǹfààní ká gbé ọ̀rọ̀ kúrò lọ́dọ̀ àwọn bàbá wa Oríyọmí àti ìyá wa Naomi. Mo kí Babalọlá Bọ́sẹ̀dé. Mo kí ọkù Yusuf. Olóríṣàdé. Wọ́n ní your local government chairman government is to be blamed, not the federal government.
Oyè ayé ti yé ẹ o, kò gidi kan kò dẹ̀ ní tán. Ẹni mọ̀ kó ẹni kò ẹ ò dá ẹ mọ̀, omi ló ń lò.
Àwọn wo ni wọ́n regulate power fáwọn local government chairman? Autonomy tí wọ́n fẹ́ fáwọn local government chairman tó ti fún wọn lówó. Ẹ jẹ́ àjọ panupọ̀ kọ́yéfáyé ni wá lára. Adémiláyọ̀, ẹ jẹ́ àjọ sọ fún wọn pé ayé ni wá lára. Olórí Ṣadé, ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣé iye tẹ́ ẹ fi ń ra nǹkan ọbẹ̀ lẹ fi ń ra nǹkan ọbẹ̀ ní ìsìn? Ṣé iye tí baálé ilé yín fún yín lọ́dún 2 sẹ́yìn ni wọ́n ń kó fún yín lọ fi rọbẹ̀? Bí wọ́n bá kó fún yín ṣẹ̀ ní dàánù. Ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Don't let us be sentimental. Ṣé iye tẹ́ ẹ̀ ra bọ́ǹfìtà lẹ́ rà á? Economy wa ti lọlẹ̀ drastically. Let's tell ourselves the buoyant truth. Let's stop hiding against one finger.
Ayé òní kò ní bá ẹ kó máa pọ̀, kó máa pọ̀ káwa náà ò lè dá nígbẹ́.
Everybody should go to farm. Have you rectified the fault of the Fulani herdsmen? What are the security put in place in the farm? You say you people should go to farm. Are all the federal government agencies have their own farm? Do you have the tractor given to the citizens to use to cultivate their lands? Have you produced the good fertilizer for the masses, for the farmer to be enabled to produce? Have you given them the good marketing? Let's tell ourselves the buoyant truth. There are rudiments of going back to farm. There are good rules and guidelines for people to go back to farm. Olori, there are rules and guidelines for people to go to farm. All the local governments, how many tractors do we have for people to go back to farm? What are the things put in place? You said, what are the governors doing with the allocation they collected from the federal government? Thank you. That is why we are glamoring, telling us we have bad governments. Orí wọn ní amúkun ẹrù ẹ̀ wọ́, ọlọ́kẹlẹ̀ ń wọ ẹ̀wò ìsàlẹ̀. Àtòkè ló ti wọ́ wá kó tó di kó dé sàlẹ̀.
Jàǹbá tà fún jàǹbára, elételèté yé. Ayé yìí lọ à ń tọ̀ ọ́, ẹ má jẹ́ àtanra wa jẹ. À ń tanra wa jẹ ni. What are the rudiments the federal government have put in place for the masses? Is judiciary system working for those embezzle our money? Èèyàn gbẹ́dìyẹ lọ́sùn State, wọ́n dájọ́ ọkú fún Yahaya Bello tó kówó jẹ. Judicial system, ẹ̀yin tá ń jà fún federal, what have you done to it? The system is no more working. Go to China. Anyone who embezzle the masses fund will go to jail or be slaughtered or dead by hanging. Ṣe é ṣerú ẹ̀ lórílẹ̀‐èdè yìí? System of Nigeria put in place empowering those embezzle our money. Ṣerú Yahaya Bello tá a mọ̀ pé from the state pocket ló ti mú owó tówó lọ sí school ọmọ ẹ̀. Ṣó yẹ ká rí adájọ́ kan tí ó gbà tí ó fún ní bail? Ọmọ tó gbẹ́dìyẹ 2005, tó gbẹ́dìyẹ ìbílẹ̀ ni wọ́n dájọ́ ọkú fún. Let's tell ourselves the bitter truth. The system is not working. The 1999 constitution is not working for us. A lot of things must be put in place. The 1999 constitution is not working. The government are the one responsible for the masses. Government of the people, by the people, to the people. What are you giving to the people? Are the governors responsible for the light? No. This is not about Tinubu now. It is about the government. I'm not saying Tinubu generally. The government entirely. Who is Tinubu? This is not about Tinubu now. It's about the governors and the chairman. It's a pity for the Yoruba be crying for food. Back in the days, everyone got. Hey, ó ti lọ. Yes, now we are talking. Àwọn èèyàn máa ń gba crops. What are the things put in place for people? Now we are talking. Nígbà táwa ń kékeré, tá a bá lọ local government, ó níbi tí wọ́n ti ń gba fertilizer. Tractor máa ń wà ní each local government. Gbogbo ẹni tó fẹ́ gba tractor, ẹ mọ iye tí wọ́n ń ta diesel. Diesel is sold around 1,250 per litre. Bó o bá gba tractor, how do you want to manage it? I told you the government are responsible. You said that the government are not responsible. It is the chairman. A liter of diesel is sold around 1,250. Someone who wants to on the gen in the farm, who wants to split water into the crops, how did he or she wants to make it? Báwo ló yẹ fẹ́ kó? Nígbà tó bá ra epo 950 naira per litre. Àwọn crops tó fẹ́ wẹ̀ tí báwo ló yẹ fẹ́ ṣe? Tractor tó fẹ́ gbà tó fẹ́ fi cultivate oko. Let's tell ourselves the bitter truth. Go back to farm, go back to farm. Where are the guidelines for people to go back to farm? Àwọn èèyàn ń yáwó. What are the laws that back the farmers?
Any idiot akànkọ́ màlúù á lè jẹ́ kó, nothing will be done. Go back to farm. Olórí, are you into farming yourself? Let me tell you, Yorùbá ní ẹnu dùn rò fọ́, agada ọwọ́ dùn gégẹdú. Yóò jẹ rántí tó olóńgbò àtẹkù. Olóńgbò kan wà. A máa pa àwọn eku jẹ. Àwọn eku wá láǹfààní, wọ́n ṣe ìpàdé. Wọ́n ní ẹja láǹfààní, ẹjẹ́ láǹfààní ká lọ sọ agogo mọ́ olóńgbò yìí lọ́rùn. Wípé gbogbo ìgbà tó bá ti ń bọ̀ o, a ó máa gbọ́ ariwo. A lè tètè máa sá wọlé. Inú gbogbo wọn dùn, wọ́n ṣàjọyọ̀, wọ́n mu. Àmọ́ who will bell the cat? That is my question. Who will bell the cat? A lot of people are into poultry farming. Oúnjẹ di yóò ṣe é rà. My father got a little farm which is known as allotment, plant food crops for our daily needs, and we got poultry at the back of our house also. Please, is the amount of rice accommodating to you as well? Olori, don't be sentimental in this essence. If your father is a farmer, is your husband also a farmer? You are sensitive than what you are typing. You are sentimental. And I won't bother to answer you. Let me face my program. People should go back to farm. What are the productivity you have put in place as a government? Gbogbo àwọn tí wọ́n ń kú yìí, ìjọba ló ń pa wọ́n. State government mélòó ni wọ́n ní farm? Gbogbo àwọn senator yìí, mélòó ni wọ́n ló ní farm? Gbogbo àwọn tó wá ń dáko, ọ̀pọ̀lọpọ̀ yáko, wọ́n kàgbákò ní oko ni. Ṣé oko fọkọ́ro fàdárò táwọn bàbá wa ń dá yẹn náà láàmú dá, ẹnu mélòó ni ó jẹ́? Kò sẹ́ni tí ń ba yé aráàlú jẹ́ bí ìjọba. Kí ni ohun tá a rí produce? Kí ni ohun tá a rí ṣe? We got nothing. What advantage are we getting from the government? Nothing. We pay for our driver's license. We pay for our international passport. We pay for our electricity bills. We pay for everything. Tell me the advantage we are getting from the federal government as the citizens. Nothing. Even the hospitals, maternities, they are nowhere to be found. Mélòó nu wa níyàwó wa ń bímọ sí maternity? Láwọn maternity tí ò ní iná débi pé wọ́n ní generator. Ta ni ó fi ẹ̀mí ọmọ ọlọ́mọ ṣègbodò? Láwọn maternity tí wọ́n ní dókítà kankan bẹ́ẹ̀, àwọn nọ́ọ̀sì bíi mẹ́ta péré ló wà ń bẹ̀. Nothing is working. We are just here changing power without being liberated to another stage. Go back to farm, go back to farm. People are in the farm already.
Nígbà tétí wa ò fọ́, bẹ́tí wa bá fọ́ sójú wa, ojú wa náà relédè wa ni. Ṣé gbogbo wa la lè gbin ráìsì sẹ́yìn kùlé ni? Poverty circles orílẹ̀-èdè da làwọn èèyàn ń sáré ni wọ́n lọ́ sọmọ ọ̀dọ́ lùbòmí. People are being slaughtered on daily basis. The security system is not working. Why all of a sudden cry? Cry for food under a year, good 2 years regime. People have been crying. Let me tell you what causes the agony much. Subsidy. Gbogbo nǹkan pátá ló wọ́n. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ àdáni, owó tó rí ò tó ra ń jẹ sílé mọ́. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́, owó yìí ò ká nǹkan kan mọ́. School fees àwọn ọmọ ó ti lọ sókè. Iléeṣẹ́ mélòó ni wọ́n ti gbówó ọjà sókè? Dry cleaner yìí tẹ̀yìn gan gbaṣọ fún, tó bá gbé atẹ bá gbé aṣọ kan fún, tó bá pè 7,000, ṣé ẹ lọṣọ lọ́dọ̀ ẹ̀, ṣẹ́ wọ̀ ọ́? The economy is being hard. Tẹ́ ẹ bá lẹ fẹ́ kò láti Ìkòròdú tẹ́lẹ̀ ń gbé yẹn, tẹ́lẹ̀ ń lọ sí Ọjọ́ta, ẹ gbọ́dọ̀ repo 10,000 láti Ìkòròdú. Tẹ́ ẹ bá ń padà bọ̀, ẹ repo 10,000. Báwo lèèyàn ṣe fẹ́ meet up expectation? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ń tẹra wọn mọ́lẹ̀, ebi, ìṣẹ́ àtìyà, hope. The hope we cry for, the hope is no more there. I'm not looking at your message anymore. The hope people voted for, people could not see the hope. Gbogbo àwọn tí wọ́n kú síbàdàn, ebi ni. Gbogbo àwọn tí wọ́n kú l'Àbújá, ebi ni. Gbogbo àwọn tí wọ́n kú l'Anambra, ebi ni. Ẹ wá ṣe tẹ́ ní káwọn èèyàn máa yan gàrí. Ṣé gàrí lẹ́yìn ń jẹ láti ọdún kan àbọ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù ayé yín. Àwọn ọmọ tẹ́ bí ẹ mọ fún wọn gàrí jẹ. Ẹ jájọ ké fún lórí kí wọ́n yé fàyè ni wá lára, kí wọ́n bẹ̀rù Ọlọ́run, kí wọ́n bẹ̀rù dájọ́. Ayé ń le kókókó bí ojú ẹja lójoojúmọ́ ni. Ṣé gbogbo wa láàmú lọ dẹko ògbẹ́ táàmù wẹ́ran kiri? Àbí gbogbo wa láwọn jùwọ̀ sódò táàmù dodo ẹja? Ẹja Titus kan ọ̀tàn ₦4,000. Ẹjẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Sórí Yọmí ló pọmọ ní? Ṣó olórí Naomi ló pọmọ ní? Àbáwọn tí wọ́n wà ní Anambra ni wọ́n pa àwọn ọmọ ní? Ìjọba ara ni aráàlú ló bí pé gbogbo wa oúnjẹ rèé, ẹjẹ́ àjàgbá ká gbóúnjẹ. Rate táwọn èèyàn fi ń tọrọ báárà ní ìsìn ti kọjá rate ti tẹ́lẹ̀. Ó lè má bẹ̀rẹ̀ lórí Tinubu, àmọ́ o, ara ni aráàlú látìgbà tán ti dé. Èèlò ni Pepsi? Pepsi wọ́n ti ń tà ₦400. Ṣé gbogbo wa náà ládùn dáko Pepsi? Èèlò ni báàgì pure water?
Tá a bá ń dáko, a ní nǹkan tá a fowó rà. Bá a bá ń dáko, ṣé gbogbo wa náà la máa ṣe flower? Ṣé bá a bá ń dáko, owó oko náà lámọ̀ oko lámọ̀ kó fún wọn sùn, àbówó kọ́ ni wọ́n gbà lè wí? Ìyà ń jara àlú débi wípé ọlọ́mọ ò rọ́mọ, aláya ò ráya, ìdílé ń parun lóníkòjíkò látàrí ebi ọ̀kàjà fọwọ́ mẹ́kẹ́. Ọmọ ṣó ti yóò sí mọ́, ọmọ ṣó ti jẹun lókù. Gbogbo lórí olórí wọn kò dodo ọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́. Ayé ìjẹkújẹ ó jàrábà gbogbo aráyé pátá kúrògodo. Ebi paráàlú, ẹ̀ allocate ọkọ̀ fáwọn sẹ́nítọ̀. Sórílẹ̀-èdè náà ni ṣáwọn aṣáájú rèé, ṣáwọn adarí rèé. Bọ́lọ́run bá ṣàánú àwọn kan tá à ń róúnjẹ ẹ̀mẹ́ta jẹ, tá à ń rí méjì jẹ, bó ti rí gbà kankan ló tún rí báyìí. Ṣé iye tá à ń kó fáwọn ìyàwó wa kí wọ́n fi ránjẹ sílé ni wọ́n ń lò nísìnyí? Láàrin èmi àti ẹ, bí ọdún 5 sẹ́yìn, bá a bá fún ìyàwó 150,000, wọ́n rà nǹkan kúnlé ni. Ní ìsìn, tó o bá fún 200,000, ohun tí tó bá fi fa bákó bàjì méjì wọlé, gbogbo ohun tí wọ́n rà ti tán. Ọmọ wo lẹ́ńlẹ̀ báyìí pé 200,000. Yeah. Bí gbogbo wa bá wa ti padà sóko, àwọn wo ni ó mọ rere oko? Fertilizer tẹ produce fáwọn èèyàn láti ràdà. Àlébi ń paráàlú. Bọ́mọ jáde secondary school, iṣẹ́ tí ó kọ́kọ́ rí níṣẹ́ 20,000. Kí ló mo ló fẹ́ ti 20,000 bọ̀? Gbogbo baálé ilé tó ti tó gbéyàwó sílé òótọ́, ẹrú tó ń fẹ́yàwó, ẹ̀rù ń bà wọ́n torí òṣì àtìṣẹ́. Ẹni á padà sóko. Ṣé èrè oko ni wọ́n fi ra pámpásì ọmọ? Èló ni dọ́là sí náírà? Àbí èrè oko nìkan náà la máa fi ṣe gbogbo ohun tá a fẹ́ ṣe? Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀. Kájọ ké fún olórí kí wọ́n wá túnṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣódìgbà tára bá ní aráàlú débi pé ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́ sódò? Ẹ jẹ́ á jọ sọ fúnra wa, ṣé báyé ṣe rí rèé bí ọdún 5 6 sẹ́yìn? Èèló làpò rẹsì? Èèló làpò ẹ̀wà? Àwọn tó ń dáko ẹ̀wà ní nọ́ọ̀tì, Boko Haram ò jọ́ lè lóko. Òun ló jẹ́ kẹ́wà wọn. Transport tí wọ́n fi kórè oko wá sínú ìgboro, ṣówó kékeré ni. Gbogbo wa pátá la bímọ, là ń náwó. Bàbá bímọ, àwa gan jẹun sẹ́nu ara wa. Ṣé iye tó fi ń jẹun tẹ́lẹ̀ ló fi ń jẹun? Ṣé èrè oko ni wọ́n fi ra mọ́tò? Èló ni kọ́sítọ́ọ̀mù ń gbà lórí díútì mọ́tò? Ṣó kan èrè oko? Èló ni Big Daddy dà? Èló ni mọ́zù dà? Èló ni wọ́n ta Corolla? Ṣé èrè oko náà ló kó bá wọn? Ẹ̀já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹkọ́nọ́mì wa ò balance ló fà á tí ìṣẹ́ àtòṣì fi pọ̀.
Owó ló kọ ni kò nítumọ̀ mọ́. Gbogbo baálé ilé títí fúnyàwó rẹ̀ lẹ́gbẹ̀rún 10 pẹ́ lọ síbẹ̀. Bọ́ ọ bá kó fóbìnrin, òun gó kọ́kọ́ jókòó rò ó rò ó rò ó rò pé báwo làwọn ṣe fẹ́ sè é. Bẹ́ẹ̀ bá rí ọbẹ̀ ẹgbẹ̀rún 10 jẹ lọ́jọ́ 2, ẹ gbìyànjú. Ọjọ́ kẹta ralẹ̀ ralẹ̀ ló kù. Ká padà sóko. Igede mélòó ní dáko mọ́ nígbà tí ò sí mechanized farming? Láyé tá àìtí pọ̀ tó yìí, Operation Feed the Nation, àwọn Ọbásanjọ́ ṣe é, tá a mọ̀ sí federal farm. Federal farm wo ló wà nísìn? What are the government producing themselves? We produce nothing. Àwọn asọ̀fáràlú kan padà sóko. A ní káwọn ọmọ lọ léèwé, ṣáwọn ọmọ tí yín lọrú léèwé tẹ ní káwọn ayé ọmọ lọ́hùn. Nígbà tọmọ yóò lọbẹ̀ ni ò jẹ́ ẹmọ condition táwọn léèwé yẹn wà. Bí federal government náà bá ń dáko, a mọ bí wọ́n ti láǹfààní láti kó fertilizer àtàwọn èròjà oko wọlé. They know nothing about it. Embezzlement of petrol money. Ẹ̀yọ subsidy, gbogbo nǹkan wá ga, gbogbo ẹni ń ṣiṣẹ́ bí erin wọ́n jẹ̀jẹ̀ ìrírí. Èèyàn mélòó níjọ́ wo lẹlòmíì ti ra ìlàjì àpò ráìsì, ká mọ̀ sọ àpò ráìsì sínú ilé mọ́? Lọ́jọ́ wo? Ìlú tó le ló jẹ́ káwọn èèyàn kú n'Ìbàdàn, ló jẹ́ kí wọ́n kú l'Anambra, ló jẹ́ kí wọ́n kú l'Àbújá, látàrí wípé bá a bá ní Ìbàdàn pọ̀, kí ló dé táwọn èèyàn tún tira wọn ṣubú l'Àbújá? Bá a bá ní tìbàdàn pọ̀ lápọ̀jù, kí ló dé táwọn èèyàn tira wọn ṣubú l'Anambra? Ẹ fi mọ̀ pé ebi yẹn kálé, ó ká oko, ó kẹsẹ̀ kùkú. Kò sẹ́ni tí ń fẹ̀mí èèyàn ṣòfò tó jùjọba lọ. Protect the life and properties of the citizens. What are they protecting? They protect themselves. They protect their pockets. Yahaya Bello packed a lot of money. We are able to see a lawyer, a judge, to grant him bail when all the judicial system are no more working perfectly. Ṣó yẹ kí àwọn òfin kan wà lórílẹ̀‐èdè yìí pé kò sírú agbẹjọ́rò tó fẹ́ ní kò gbọdọ̀ ní àforíjì? Ṣó yẹ kí àwíjàre kan wá lórí ọ̀rọ̀ Yahaya Bello? Ẹ wá rò pé ọ̀gá EFCC mi ò débẹ̀, yóò wá ríbi tó lè wà, yóò wá mú. Èyí tí wọ́n ṣe pẹ̀lú Yahaya Bello, kí ni wọ́n rí bábọ̀ ńbẹ̀? Àwa rí Fátúrọ́tì, ó kọ̀wé lásán, wọ́n gba sìtátì mọ́lé, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ẹni wá jí odidi owó, ó tún ju ọ́nù kóòtù yín rẹ̀rìn. Ẹ bẹ̀rù Ọlọ́run. À ń wíru, ẹ̀ ń wíru.
Ṣó yẹ kíru Yahaya Bello kọ́mọ́ lè dọ́wọ́ bojú? Ẹni wá kọ̀wé tó tó àṣírí àwọn tí ń yíwèé tí wọ́n ń gbàdájọ́ tó dárúkọ wọn, àwa sòun sátìmọ́lé láì jalè. Ẹni wá jalè tó kówó òlú jẹ wá dẹni tí ń juwọ́ wípé ẹ̀yin èèyàn mi ò, ẹ fọkàn balẹ̀, mo fẹ́ẹ́ dé. Àwa rọmọ tó gbẹ́dìyẹ lásán, wọ́n dájọ́ ọkú fún. Ẹni ó kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó, àwa rí tó jókòó tó wọ funfun títún juwọ́ ní wọ́n ń pera rẹ̀ ní White Lion. A sì wí tán, àtúráwọn èèyàn tí wọ́n ń gbìjà wọn. If the system is working for you, it's not working for a lot of people. Ebi ń pa àwọn èèyàn. Ayé ti di pé tó o bá ní nọ́mbà tó o save, ó kọ́kọ́ fún PA àbí kó fábúrò ẹ̀ kan pé gbé, ta ló ń sọ̀rọ̀. Àti gbé fóònù lẹ́ẹ̀kan náà fúnra rẹ̀ pé hello, ó di ọ̀ràn nítorí o ò mọrú ẹni tó fẹ́ pè ọ́, ṣé yóò tọrọ owó ni? Gbogbo ayé doníbàárà, àgbẹ̀ dáko, oúnjẹ tí wọ́n dá sínú oko tó wọ́n jẹ dọdún míì, èyí tí wọ́n fowó yá, tí wọ́n fowó dá, ṣe bí Fúlàní ló kó wọn lóko jẹ. Gbogbo lófò ni ó padà wá ṣòfò. Bí wọ́n bá ń bi àwọn ọmọ tó kú ipe kí ló fà á, àbí wọ́n bi àwọn òbí wọn, nítorí owó ni, nítorí oúnjẹ ni. Yorùbá tó ní bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ àbùṣebùṣe, ebi bá pààyàn lèèyàn mọ́ sinú rò. Ẹni bá jẹun tó tí ara rẹ̀ bá balẹ̀, bẹ́ẹ̀ bá ní kó wá ṣe kinní kan, yóò wò pé a kì í jẹun lékè mo yóò. Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń pín oúnjẹ ńlẹ̀ yìí? Àmọ́ ohun tí wọ́n pín, ebi tí ń pa àwọn èèyàn kọjá ohun tí wọ́n pín yìí lọ pé kó tó tán ni wọ́n fi ń dà láàrú. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ pé bí pààyàn, ẹ̀yin náà kó 100,000 síta gbangba kẹlẹ́ fẹ́ mọ fáwọn èèyàn lówó, ẹ rí adúrú èèyàn tí ó yà wájú lé yín. Ojú ti sọnù látàrí òṣì àtìṣẹ́. Gbogbo ẹni tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, wọn á kọ́kọ́ pè ọmọ ní kí ẹni o, báwo ni àwọn ọmọ mi ń kọ́? Tó bá tún tó bí ìṣẹ́jú 2, wọ́n lè dá nọ́mbà ẹ̀, à ó ti ẹ̀ béèrè wa. Ìwọ náà tó bá ti lọ́dà stand, ó ti mọ̀ pé wọ́n ń bàbọ̀ bí owó ni, bá ń fi kan ránṣẹ́ o. Àwọn ìyá àti bàbá tó bí wa gan tí wọ́n ń dà wá láàmú tó bẹ̀, àwọn gan ti ń pè wípé tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, bá a fi kan ránṣẹ́ o, ṣó ṣẹ́kù. Gbogbo wa yìí nìsín ṣáárì kan pèsè dèjọ́ ọjọ́ alẹ́, ìwọ̀nba yìí tá à ń pa náà là á náà, ṣó ṣẹ́kù dọjọ́ alẹ́. Àwa ń tanra wa jẹ, aníjọba ni ẹníjọba kọ́. Ó rí bọ́ bá wù yẹn túlù ọ̀hún ṣe, àmọ́ béèyàn bá lé àgùntàn títí tí tá a bá lé dógiri, yọ padà yíjú padà. Ẹ mọ́jọ́ ó dìgbà táràlú bá yíjú padà wípé ó tó gẹ́ báyìí. Ṣe rò pé àwọn èèyàn fẹ́ ṣe mass protest nínú ọdún tá a lò lọ yìí tí wọ́n fi ọgbọ́n dàrú? Ọdún tá a fẹ́ mú yìí, bí ọba fi ṣe, àwọn èèyàn ṣe mass protest. Bí wọn ọba fi wá ṣe mass protest, 2027 kò lè dàbí normal ìbò tá a ti ń dì.
Nítorí ara ní aráàlú, ayé ń gbọ́n sí lójoojúmọ́ ni. Ẹ lọ kọ́lẹ̀ kó mọ́ bá a láǹfààní kó di wípé ẹranko ewúrẹ́ tá a lé wọ̀sọ̀ aláwo kó mọ́ bá a ba gbogbo nǹkan àwo jẹ́. Àkànbí, mo fẹ́ máa fi èyí ṣe lọ. Àwọn onílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ náà, nílò lọ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayọ̀lọ́ àyọ̀bọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀ náà. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín.